Díẹ̀ ló kù kí afẹ́fẹ́ tíágaàsì táwọn ọlọ́pàá yìn rán akẹ́kọ̀ọ́ 35 sọ́run àpàpàǹdodo lọ́sọ̀gbọ̀. Títí dìgbà tá a fi ń kóròyìn yìí jọ lọ́wọ́, iléèwòsàn ní àwọn akẹ́kọ̀ọ́ 35 ti Fákúnlé Comprehensive High School tó wà lágbègbè Stadium nílùú Òṣogbo tí wọ́n forí lùgbàdì tíágaàsì táwọn ọlọ́pàá yìn láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí wà. Aláròye gbọ́ pé àwọn ọlọ́pàá kògbérègbè Mopo 39 Base tí àgọ́ wọn wà nítòsí iléèwé náà ni wọ́n ń ṣeré ìdárayá aláràárọ̀ tí wọ́n máa ń ṣe láti gbáradì fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Níbẹ̀ ni wọ́n ti yin èéfín tajútajú sókè, ṣùgbọ́n tí afẹ́fẹ́ gbé èéfín náà lọ sínú iléèwé Fákúnlé báyìí làwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí í wúkọ́ tí àwọn míín sì dákú. Kíákíá làwọn ọ̀gá wọn pe àwọn òṣìṣẹ́ ìtọ́jú pàjáwìrì O Ambulance tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ náà lọ sílé ìwòsàn. Wọ́n kó àwọn kan lọ sí ọsibítù tó wà nítòsí iléèwé yìí, wọ́n sì gbé àwọn kan lọ sí Ọ̀ṣun THC. Ojú ẹsẹ̀ ni wọ́n ti pàṣẹ fún àwọn akẹ́kọ̀ọ́ yòókù láti máa lọ sílé wọn, ṣùgbọ́n nígbà táwọn mìíràn délé ni èéfín tí wọ́n fà símú náà tó farahàn tí wọ́n sì gbé àwọn náà lọ sọ́sibítù. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn Yẹmisí Ọ̀pálọ́lá tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìdárayá àràárọ̀ tí wọ́n máa ń ṣe làwọn ọlọ́pàá kògbérègbè náà ń ṣe àti pé irú rẹ̀ kò ní í ṣẹlẹ̀ mọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.